Èmi náà ti múra tán, so tí mo bá ti ṣe tán, màá kọ́ wa bẹ́ẹ̀. Mo ti ṣe tán, mi ní pẹ́, mi ní pẹ́. Max 30 minutes, màá drive wá bẹ́ẹ̀ sìn. Ṣé ti yẹ? Ẹ jọ, máa kẹ́ padà, máa kẹ́ padà. Kí ló tó mú kọ́kọ́rọ́?
Sọ fún mi sí pé máa gbàṣẹ lọ́wọ́ ẹ̀ kí n tó lo mọ́tò tí mo.
Àwọn ẹgbẹ́ ìtẹ̀mí mọ̀, wọ́n máa ń gbé kọ́kọ́rọ́ fún ìyàwó wọn ni. Wọ́n á gbé mọ́tò sí ìyàwó wọn dì, wọ́n á lọ gbé Uber àbíkọ́ gbọ́kadà.
O expect mi pé kí n ní mọ́tò tí mo fowó mi rà kí n máa gbé ọ̀kadà? Kí ló ṣe wọ́n?
Ó fowó ẹ̀ rà bí kí ló gbọ́?
Yes.
Ó fowó ẹ̀ ra mọ́tò. Owó tèmi ò sí ńbẹ̀.
Èló lówó ẹ̀ tó
Ó ẹ dúró ná, owó tèmi ò sí ńbẹ̀. Ìwọ ló fi gbogbo owó ẹ̀ rà.
Ọmọbìnrin máa wọ iṣu. Ṣó mọ̀ pé bó ṣe ṣe níjẹta náà nìyẹn tó dáná tó ń sọ fún mi pé kinní kan ṣe kinní kan? Má wo, mi ò ní time, mo ní láti cash up pẹ̀lú nǹkan tí mo.
Bọ̀bọ̀, gbogbo ẹjọ́ tó ń ro yẹn kò bá mi rárá, mi ò tiẹ̀ rí tí ẹrù bá mi gbé kọ́kọ́rọ́ mò ń jáde.
Ó yọ̀ ọ́ bóyá rí rubbish.
Ṣọ́kọ lélẹ̀, ṣọ́kọ lélẹ̀. Àwọn ẹgbẹ́ àgbé mọ́tò fún ìyàwó wọn, wọn á lọ gbé Uber àbíkọ́ gbọ́kadà. Ìwọ ń gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi. Ilé ló máa bá mi, ṣùgbọ́n ilé ló máa bá mi. Ṣé last week nígbà tó fẹ́ ra ọ́ ìlọ́wọ́ mi kọ́ ló ti gbọ́. Tíbi tèmi pé ilẹ̀ kò ní sí gbogbo ilé nígbà tí mo ṣe ìyàwó kẹta lọ́dọ̀ Aláàjì. Ẹ̀yin lẹ ní Ọlọ́run, ẹ mú orúkọ lórí burúkú yẹn lọ sọ́dọ̀ pásítọ̀, pásítọ̀ gbà. Ẹ ṣé pásítọ̀ òjò lọ, màmí, ẹ̀yin lẹ kó mi sílẹ̀ yìí o. Ó ti sú èmi, èmi ń bọ̀ lé o. Ha, ṣé kò tẹ máa sọ nìyẹn?
Ọ̀gá o.
Màmí, máa pè yín padà, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Làbákẹ́. Ń bọ̀ lé. Ta ló fẹ́ lọ bá lé? Wo, èmi tí mo jẹ́ landlord yín, ìyàwó méje ni mo ní. Ó rádúró ọmọ tí Ọlọ́run fún mi. Ìjọ́ wo ló gbáriwo wa àbí ló gbáriwo àwọn ìyàwó mi? Àbó gbáriwo àwọn ọmọ tí Ọlọ́run fún mi láàárín ara wọn? Torí pé Ọlọ́run fún mi tò, àwọn ló ń tolé, obìnrin ló ń tolé o, obìnrin ló nílé o. Gbogbo relationship tó bá ti dàrú, obìnrin ni o. Kò sí ilé tí ò ní tendency láti dàrú. Tóbìnrin ibẹ̀ bá fẹ́ dàrú ni, má dàlé ẹ̀rù. Àárọ̀ mẹ́ẹ̀ mò ń gbọ́ tí wàá tọ́kọ ẹ̀ ń fa wàhálà pápápápápá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Obìnrin máa ń ṣe sùúrù fọ́kọ ẹ̀ ni o. Lóòótọ́ ọkọ ni olówó orí aya, ṣùgbọ́n wọ́n lọ́rùn ẹbí tó bá wù ẹ́ ló máa yí sí. Tó o bá mọ̀ yí. Àwọn ìyàwó mi ń yí ọrùn mi síbi tó bá wù wọ́n ni o. Àwọn ló ń torun, ló ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe, àwọn ló ń wọ aṣọ fún mi, ló ń ṣe gbogbo ẹ̀. Tí gbogbo ẹ̀ fi ń tòrò, mo fi Ọlọ́run bá bẹ̀ o. Ṣe sùúrù o. Gbogbo nǹkan, ah, ok, wo bóyá kúnlẹ̀ fún mi nígbà tí mo dé. Ìjọ́ ló kúnlẹ̀ fọkọ ẹ̀. Kó dáa, yóò máa ń pọkàn ọ̀yàn lé ní. Ṣó ti gbọ́? Wọn kì í bí ọmọ ni mo mú ẹ. Ìwà àtọkọ ẹ. Ẹ dẹ̀ sì máa kọ́ létí yín. Tẹ bá kókó bí létí yín lẹ̀ ń lọ. Mọ́tò yín máa di méjì di mẹ́ta. Tọ́mọ bá wọ̀ bá rẹ̀ fẹ́ máa ṣe. Kó dáa. Ṣó ti gbọ́? Mo kàn ní kí n wá rán ọkọ ẹ létí ni torí mo mọ̀ pé kò easy náà. Nǹkan tí ìlú ń sọ. Àmọ́ ẹ mọ̀ pé ilé yìí náà ni mò ń jẹ. Bá mi rán létí wípé owó ilé ó ti ń súnmọ́. Kó jọ. Bẹ̀lẹ̀. Ṣó ti gbọ́? So má bàjá o. Tó bá ti di bẹ́ẹ̀, èèyàn máa mọ́kàn yẹn wá. Ọkùnrin ò gọ̀. Á gọ̀. Àwa la gọ̀ jù. Ó dà, àwa la tún wá gọ̀ jù. Torí pé tó bá mọ̀ ọ́ tó, a máa máa tẹ̀lé yín gọ̀ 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 ni. O ti gbọ́? Á dà fún ẹ.
Ẹ ṣé gan ni sir, mo appreciate o.
All right. Okay o.
Bá mi kí àwọn ìyàwó.
Okay o.
Ọlọ́run mọ bó ṣe ń pín kinní yìí. Òun ló láwọn fẹ́ méje. Àwòtọ́ lóòótọ́ àgbáriwo wọn rí. Wọn àti olórí tí wọ́n máa calm down.
Ah, ọmọ oró, bó ló ti gbọ́jà?
Ọmọ ibi ẹ̀yìn BRT ẹni ibi 99.9.
Ah, Ọmọ oró lè pa.
Ọ̀ débẹ̀.
1.7 ní ajé. Ó wọ̀.
Ìwọ kan bá a bì.
Ó wọ̀ náà. Ah. Ah. Ọmọ ìyá, kí ló tí wọ́n kọ́ ń wò bọ̀ láti ẹ̀kọ́ báyìí? Ẹ tó bá jẹ́ ń ṣe léyìí, mélèé yìí tó kọ́, ah, kí ló dé o dán wa? Ah, ọmọ gbà, kí ló ṣẹlẹ̀?
Wà kí ló ṣe O kọ̀ ló ń wò.
Kí ló ṣẹlẹ̀? Gbé wa débẹ̀. Ó ń ṣe báyìí náà, ó ń dọ̀ wá ń bí báyìí. Ah, ńlá gbogbo ilé ìyá rẹ̀.
Kúnlé, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé o ò mọ̀ mí. Ìwọ fún ara ẹ mọ nǹkan tí mò ń face nínú ilé mi.
Nǹkan tí mo yẹ béèrè.
Kí n má parọ́ fún ẹ, Kúnlé, I'm tired of this marriage because reason ni wípé o ní ìjà, ọlá ìjà ojoojúmọ́, kódà gan Díẹ̀ ló kù ká fẹ́ bá débi pa ti nọra wa lórí kíni, lórí nǹkan tí ò tó nǹkan, lórí èmi mo ní 10%, ìwọ ló ní 10%, èmi ni mo mélèé lẹ̀. To be sincere, I'm really tired. Torí kódà gan níbi tá a tẹ̀ bá dé yìí, ó dàbí ẹni pé oníkálukú máa lọ́ ń lọ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Kí ló ń ṣe ẹ́? Ìwọ tí mo mọ̀ kọ́ lélẹ̀ náà. Wáyé tó ń ṣe báyìí? Ṣé ìwọ ló yẹ kó ìwà àti girlfriend ẹ máa jọ máa tẹ́tí jọ wà?
Kẹjọ máa ní Girlfriend, ìyàwó.
Wà. Ọmọ bá ọmọ ajára yín o. Àwa lọ bẹ ọmọ yẹn ni o. Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Ní sùúrù, ṣé o mọ nǹkan? O mọ nǹkan. Ọkùnrin ni ẹ́, obìnrin nìyàwó ẹ̀. Ìṣẹ̀tì tó yẹ pé lè set, tó yẹ pé nǹkan tó yẹ pé ẹ lè sort lára ara yín. Kò sí nǹkan tó ṣe pé kinní pé ìyàwó ẹ tẹ bá ti délé, ìwọ ló mọ bóyá mú tẹ fẹ́ra, bẹ́ẹ̀ jọ múra yín, ìwọ ló mọ bẹ́ẹ̀ jọ fẹ́ra yín sílé, ìwọ ló mọ wàhálà tó ṣe, ìwọ ló mọ bá pẹ́ẹ̀tì ìyàwó ẹ mọ́lẹ̀. Àwọn obìnrin tó ìwà yẹn wọ́n lé.
Ọmọ bá wo, ìwọ kọ́ ló máa sọ fún kó gbọ́ ṣé.
Normal normal, a lè jọ máa bá wa nìkan máa bá wa sọ̀tọ̀ ọ̀rọ̀ bọ̀bọ̀. Ó ti yẹ, ìwọ ló máa bá ìyàwó ẹ sọ̀rọ̀ pé tó bá yẹ délé, ó ti yẹ pé kó bá sọ̀rọ̀. Ṣé ó ti yẹ? A lè máa ṣe lè ká máa bá wa sọ̀tọ̀ ọ̀rọ̀ bàdí mi. Ó ti yẹ, tó bá yẹ délé, mo máa mú ìyàwó ẹ mọ́lẹ̀, sọ bá sọ̀rọ̀, ẹjọ́ sọ̀rọ̀ amicably. Ó ti yẹ.
Ọmọ bá wo, máa kí wọn náà já kan kó fi sára kó.
Ẹ jẹ́ kútẹ́ tẹ́lẹ̀.
A lè ronú pa.
Báyẹn kó sílẹ̀ yìí ló máa mú mẹ́ta.
Ọkọ mi, adé mi, olówó orí mi, gbèsè ayé mi, ojú ọgbẹ́ mi, ọkọ mi, ẹ kọ́kọ́ mu omi tútù. Ẹ kọ́kọ́ fomi tútù step down, ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni. Èmi náà ni ilé yín lẹ wọ̀.
Ó fún mi lómi.
Bẹ́ẹ̀ ni, mo ní kí ẹ kọ́kọ́ fi step down. Mo ti ń dáná nulẹ̀ gan.
Mo ń bọ̀. Ah, ó dẹ̀ sọ pé èmi ló mú mi wá fún. Irú ilé la máa rí o.
Yeah, mo ní pé kí n wá bẹ̀ yín ni. Pé bá ṣe máa ń jà lójoojúmọ́ yìí ní ìjà ọlá ìjà kò dá tó. We are just 2 years in marriage. Ojoojúmọ́ ìjà. Irú àárọ̀ báyìí nísìnyí nígbà tẹ ní dandan dandan, ẹ ṣàfẹ́ mú kọ́kọ́rọ́, ẹ fẹ́ máa lọ, ẹ fẹ́ gbé mọ́tò. Ṣé tí ń tẹ̀lé ní pé ìyàwó mi ò, mo rí pé òun náà ti múra tán, jẹ́ kí n drop ẹ sọ́nà. Ẹ dẹ̀ mọ̀ pé state wa yìí a kì í tètè.
But mo wà surprise o. Ah, ó lo ẹ fún mi. Ó kúnlẹ̀. Ah ah. Mo ń bọ̀ o. Ṣé kankan ṣẹlẹ̀ nígbà tí mi ò sí nílé ni?
Ọkọ mi, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. A ṣe ra wa lóṣùṣù ọwọ̀. Ká máa ṣe bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀ nígbà tá a ṣẹ̀ṣẹ̀ dá ẹ̀ṣẹ̀ máa rí.
Láti òní yìí, a ò ní gbọ́rọ̀ ìjà mọ́ nínú ilé.
Àmín o, àmín, àmín, àmín.
Ṣó ti yẹ? Kò ní sí ìjà mọ́.
Ká má jà mọ́, ká má jà mọ́ ẹ́. Ẹ ṣáà mọ̀ bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀ nígbà tá a ṣẹ̀ṣẹ̀ marry.
Àmọ́ omi tútù yìí. Kò sí wàhálà.
A dẹ̀ tí ju 2 years náà lọ.
Gbogbo ẹ̀ tí níyànjú báyìí.
Àwọn kan ló ń ṣe 25 years anniversary.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà.
Tí wọ́n dẹ̀ ń pariwo. Inú ẹ̀ ti wá náà.
Àmín, àmín. Well, ìyàwó mi, kò sí wàhálà. Kó lè mọ̀ pé ó ti tán nù ni. Tó ti lè bóyá dìde.
Ẹ ṣé.
Ó dáná dé mi àbí?
Mo dáná o, mo dáná.
Wo bí ìtò ṣe yẹn, fi ẹ̀ta bá ti dé lálẹ́, àìṣe wá jẹ. Já lọ ṣe tún mi gbé. Ó ti anything tó bá jẹ, tó bá mú lé mi.
Eat out la fẹ́ lọ ṣe.
Ah ah, kò sí wàhálà. Ah ah, 100.
Àṣẹ tí mo ti ẹ jẹ́ kí n gbé báyìí.
I'm happy, I'm